Wọn náà lọ́kọ ọkọ àwọn ìnáwó lé àwọn lórí, kìí sì náwó lé àwọn ọmọ lórí. Àwọn làwọn ń sanwó iléèwé àwọn ọmọ, àwọn làwọn ń tọ́jú àwọn ọmọ, kódà àwọn ti lọ gbowó kọ́múlé náà. Ṣé ń tọ́kọ àwọn ń ṣe dáa kódà? Wọ́n ní tàbá tó bàbá ọmọ ṣe àìránṣẹ́ palákàrà. Ìwọ lọ́kọ, wọ́n lọ gbọ́dọ̀ máa náwó léyàwó rẹ lórí àtàwọn ọmọ. Tó o bá ti ní lè ṣe lé, kí ló fẹ́ yàwó sí? Kí ló fẹ́ yàwó sí? Oní nǹkan fẹ́ rí, nǹkan ò lè fẹ́ rí títí tó bá pọ̀ láníyàn tó dáa kó o má lè kọ́wọ́ bá kò fún ìyàwó rẹ̀. Nítọ́kàn ṣẹlẹ̀ ní pé sẹ́rí púpọ̀ nínú wa lóòótọ́ nǹkan fẹ́ rí fún wa, ṣùgbọ́n àìfẹ́ kan ṣe tún wà fún wa. Torí pé ẹlòmíràn máa wò pé èmi kí wọ́n á ṣerú iṣẹ́ báyìí, àmọ́ kọjá bẹ́ẹ̀, àwọn ò sì kọjá ebi, ọkọjá àbùkù lọ́dọ̀ ìyàwó rẹ̀, ọkọjá káwọn ọmọ rẹ̀ ọmọ wù ọ́ pé bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọ́. Yọ́n máa sọ pé òun odidi graduate ló, kí ni graduate ń ganan rí? Wọ́n á fi iṣẹ́ kan lọ pé máa bá a mójútó gbá, ẹni tó bá ti rajà ẹ máa bá wọn dì sínú páálí. Onínú mi lè ṣe ṣébi ó sì pọ̀. Téèyàn bá ní ìtẹríba, téèyàn sì rí iṣẹ́ kan tí fi ń bora rẹ̀ láṣìírí tí ó jẹ́ haram, kí ló burú mbẹ̀? Kí ló burú mbẹ̀? Àmọ́ atara wa jẹ́ irú mi, èwo ni irú rẹ? Kò yẹ kébi ọ́ parú rẹ nù. Ó yẹ ká lọ mọ̀ àwọn ara wa, ká sì máa dúpẹ́ fún Allah. Tó bá ṣe sùúrù, ìwọ náà lọ padà dẹni gíga. Gbogbo àwọn tẹ́ ń pè lólówó olówó olówó lónìí, tí wọ́n bá sí ìpìlẹ̀ gbésí ayé wọn fún yín, ó dájú pé ẹ̀yin ò ní fẹ́ dolówó. Àìmọye olówó tó ti sọmọ ọ̀dọ̀ kó tó di kó débi tó dé. Àìmọye olówó tó ti sáláàrù kó tó di kó débi tó dé. Àìmọye olówó tó ti sí kọ̀ǹdọ́ kó tó di kó débi tó dé. Ibì kan náà lèèyàn máa ti bẹ̀rẹ̀. Torí di eléyìí báyìí, ká gbìyànjú láti rí i pé ìyàwó tá a fẹ́ àfìyà jẹ, ọmọ tá a bí àfìyà jẹ, àmánà ni wọ́n jẹ́ lọ́dọ̀ wa. Ẹ jẹ́ á máa fi rora wa wò pẹ́nìkan fi ọmọ wa, ọmọ wa ní ń bọ̀, ọmọ wa lọ gbalé fún, ṣé kò ní rùn létí wa? Wàláhì ó rùn létí wa. Ṣé wọ́n lọ́kọ ni àbí wọ́n níyàwó? Kódà kó ṣe pé ọmọ wa òun ló ní gbogbo owó Èkó yìí, lábẹ́ òfin ṣẹ̀ríyà ọkọ náà ló gbọ́dọ̀ máa sojúṣe, ọkọ ló gbọ́dọ̀ máa sojúṣe. Adúpẹ́ fún Allah pé gbogbo àwọn ọkùnrin, pàápàá jùlọ àwọn tí ń ṣe súnà lẹ́kọ̀ọ́ yìí, wọ́n ní wọ́n máa tọ́jú ìyàwó wọn. Ẹ̀ dáhùn máa o. A ẹ̀sìn kalẹ̀ ni, mò ń gbọ́ rárá ni. Náà bẹ́ẹ̀ ni pé ẹ̀ ṣe, àbí náà bẹ́ẹ̀ ni a máa ṣe. Tó Alhamdulillah, Allah ò ní yí wa padà sáìdá. Wàláhì ẹ̀ rí i pé ọ̀nà tó ló wa máa fi ṣe àrísìkì ni tí yẹn bá fi ń tọ́jú ìyàwó rẹ̀, ó rí i pé ibi tó lérò lówó ọmọ gbà wọlé sọ́wọ́ rẹ̀. Tó máa ń tọ́jú àwọn ọmọ rẹ̀, ibi tó fojú sí lówó ọmọ gbà wọlé sọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì làtòdì jẹ́. Ẹni tó bá pàyàwó tì, tó dáyàwó dá bùkátà, ẹ rí i pé ọ̀nà ọmọ dì mà ní. Àdìsí ànábì ni sallallahu alayhi wa sallam, ó lójoojúmọ́ tilẹ̀ bá má, màlẹ́kà méjì máa sọ̀kalẹ̀. Ọ̀kan máa sọ pé Allahumma a'ti munfiqan khalafa wa a'ti mumsikan talafa. Ìwọ Allah, ẹni tí bá ná máa fi mí rọ́pò fún, ẹni tó bá diwọ́ má tiẹ̀ máa fi parun ṣe tiẹ̀. Tó ń bá ń fẹ́ kárísìkì rẹ̀ ọ̀pọ̀, máa náwó léyàwó rẹ̀ lórí, má nánà kùnà o, sì máa náwó lé ọmọ rẹ̀ lórí, má nánà kùnà. Ó rí i pé ọwọ́ rẹ̀ ò ní kán sàlẹ̀ àpò láéláé. Ó ní fẹ́ gbọ́ bùkátà kan lórí wọn àfi kó rí pọ̀ ọ̀rọ̀ náà. Ẹni tí ò bá sì ṣe yóò dàbí ìgbà tán ṣépè fún ni. Torí àwọn sì máa sọ pé ìyàwó gba Sunday, ó gbé Sátidé lé ọlọ́. Nígbà tí wọ́n bá kú ti sojúṣe, Òun ní sojúṣe, òun làṣírí rẹ̀ ọmọ bò. Ọwọ́ àmọ́ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀. Olúwa kó má pa wá dà sáìdá.